Is your birthday, congratulations, happy birthday to you. Today is your birthday, Princess Funmilayo Ayadélẹ́yẹ o ẹ.
Today is your birthday, congratulations, happy birthday to you.
Fúnmiláyọ̀, congratulations, Ayadélẹ́yẹ mama Olúfúnmiláyọ̀ ló ń ṣọjọ́ bí executive director Major Raj tó kárí ayé. Happy birthday, ọlọ́lá mo bá ròde.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Ẹ ó ṣàmọ́dún, ọdọọdún làárọ̀ mọ́ bí látẹ. Ẹ ó ṣàmọ́dún.
Níbo la wà lọ́wọ́lọ́wọ́, Ṣọlá mi Brighter?
Holy Trinity Event Hall, Fort Murray láti ń jayé.
Lọ́dọ̀ Fúnmiláyọ̀ tó ṣe 40 years birthday.
Holy Trinity Event Hall, Fort Murray láti ń jayé.
Ìlú Canada la wà lọ́wọ́lọ́wọ́, Ṣọlá mi Brighter ló ń kọrin. Ọlọ́jọ́ ìbí bọ́ ságbó wájújú ọpẹ́.
Fúnmiláyọ̀ bọ́ ságo jàre.
Fúnmiláyọ̀ dúpẹ́, Adéjọkẹ́ dúpẹ́, bí a bá ṣe ní lóore ọpẹ́ là ń dú, mo wá dúpẹ́ tèmi, ó yá dúdú ọpẹ́.
Ọlọ́jọ́ òbí bọ́ ságbó wájújú ọpẹ́.
Fúnmiláyọ̀ bọ́ ságo jàre.
Ayádélẹ́yẹ bọ́ ságbó wájújú ọpẹ́.
Fúnmiláyọ̀ bọ́ ságo jàre.
Orin ọpẹ́ la máa kọ fún Fúnmiláyọ̀. Mo rò ó títí, ọwọ́ agbára rẹ láyé mi, mi ò rírú ẹ̀. You show up for me, ọwọ́ ìyanu rẹ lówó mi sàn bí o sí rẹ, ta ló lè bá mi? You do what no man can do. Ìwọ ni màá sìn títí dé òpin àkọ́dá ayé.
I will shout, I will sing, Bàbí rẹ̀.
Fúnmiláyọ̀, ẹ ṣé. Fúnmiláyọ̀ ń dúpẹ́ o.
I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀.
I give thanks to the Lord o, for he is good.
I will shout, I will sing, bí rẹ̀.
Fúnmiláyọ̀, èmi Fúnmiláyọ̀ ń dúpẹ́ o.
I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀.
Aya Adélẹ́yẹ ń dúpẹ́.
I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
Fúnmiláyọ̀, Aya Máyọ̀wá Méjọ́ra.
I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀.
Olúfúnmiláyọ̀, I thank you.
I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
I appreciate. Orin hallelujah ni mo máa kọ.
I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀.
Fúnmiláyọ̀. Happy, happy birthday.
I will shout, I will sing, kò sọ́ba bí rẹ̀.
Happy Thanksgiving for your birthday.
I will shout, I will sing, kò sẹ́ni bí rẹ̀.
Yeah, Fúnmiláyọ̀ ló wá sọ wípé Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Brighter, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Olúwa ẹ tóbi.
Olúwa ẹ tóbi,
Ẹ tóbi o, ẹ tóbi o, Ẹ tóbi o.
ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Bàbá Ọlọ́run wàláyé.
Kò sẹ́ni tá a lè fi
Ṣàkàwé rẹ̀
ẹ tóbi.
lórí Fúnmiláyọ̀,
Sẹ́ni tá a lè fi
Ṣé ẹ ti gbọ́ miracle wonder?
lórí Adélẹ́yẹ bàbá o. Olúfúnmiláyọ̀ ń dúpẹ́, Adélẹ́yẹ o, àyà méjọra, aya Àkúrẹ́ olóyè mẹ́kúrẹ́, amúdásílẹ̀ ogun ẹnu pani, aláṣẹ Majora Group of Company tó kárí ayé ló ń ṣọjọ́ bí. Ó ní wípé kò sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o, ẹ tóbi Olúwa. Fúnmiláyọ̀ ọlọ́jọ́ òbí lónìí.
Olúwa ẹ tóbi, Ẹ tóbi o, ẹ tóbi.
Ẹ tóbi. Lórí Fúnmiláyọ̀ màmá.
Majorad ló ní kí n kí ẹ. Máyọ̀wá Michael Adélẹ́yẹ.
Àgbọ̀ ìyanu màlẹ̀ yìí o.
Chairman CEO Majorad Group of Company tó kárí ayé. Tóyọ̀sí Adélẹ́yẹ, Tolúwa ní Adélẹ́yẹ, Tósìn Adélẹ́yẹ ní kí ẹ. Tóbi lọ́ba Adélẹ́yẹ, ó ní kí n kí ẹ o. Congratulations, Fúnmiláyọ̀ o. Olúwa ẹ tóbi bàbá.
Olúwa ẹ tóbi, ẹ tóbi o.
Ẹ tóbi.
Ẹ tóbi.
Wá gbọ́ ìyanu màlẹ̀ yìí o.
Olúwa ẹ tóbi, Ẹ tóbi o.
Ìyanu, ìyanu.
Ẹ tóbi.
Ó lajú afọ́jú ó jókòó dìde.
Sẹ́ni tá a lè fi ṣàkàwé
Kàwé rẹ̀ bàbá.
Ẹ tóbi.
Ọlọ́run, Ọlọ́run.
Sẹ́ni tá a lè fi ṣàfiwé rẹ̀ o. Ẹ tóbi Olúwa.
Fúnmiláyọ̀, one, two, three, go. Aha! Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò. Fúnmiláyọ̀ ló ń jó lọ́wọ́lọ́wọ́. Ó yá jújó ọpẹ́ sọ́lọ́run. Fúnmiláyọ̀ kò mọ́lẹ̀ kò mọ́lẹ̀ dámúsò dámúsò. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ìrìn àjò. Fúnmi ló ní pé when I was down you carry me, you lifted my feet upon the solid rock. I asked for husband, you give me. With beautiful children you conquer enemy for me. You restored my soul. I don't have anything to give you than to say thank you, Baba o. Fúnmiláyọ̀, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, mo wí pé gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Fúnmiláyọ̀ ń dúpẹ́.
Bàbá.
Ó gbóṣùbà fún ọ.
Bàbá.
Fúnmiláyọ̀ Adélẹ́yẹ o.
Bàbá.
I wish you happy birthday o.
Bàbá.
Ó ní thank you, thank you, Jesus.
Bàbá.
Thank you, thank you, my Saviour.
Bàbá.
You are the lily of valley,
Bàbá.
the rose of Sharon.
Bàbá.
Ọba mi arúgbó ọjọ́ o.
Bàbá.
Ọlọ́run olúfúnmiláyọ̀.
Bàbá.
Ọlọ́run Michael Adélẹ́yẹ.
Bàbá.
À ń gbóṣùbà fún ọ.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Gbogbo ògo ló yẹ ọ́ o.
Bàbá.
Ògo, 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 ògo. Gbogbo ògo ló yẹ ọ́ o. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, mo tún wo bí tí mo ti start, mo wo bí tí mo bá dé. Gbogbo ògo ló yẹ ọ́ o. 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 Lórí Princess Fúnmiláyọ̀, aya Michael Adélẹ́yẹ o. Fúnmiláyọ̀, congratulations, happy happy birthday. Ó ní gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o, bàbá. Ṣọlá mi Brighter ló ń kọrin nílùú Canada lọ́wọ́lọ́wọ́. Fúnmiláyọ̀ máa gbọ́, tán bá sọ pé báwo ló ṣe jẹ́, a sọ pé aráàlú gbà ní. Fúnmiláyọ̀ ráàánú gbà rẹpẹtẹ, Aya Adélẹ́yẹ ráàánú gbà lọ́wọ́lọ́wọ́. Ó tún ṣọ ọjọ́ bí lọ́wọ́lọ́wọ́. Tán bá sọ pé báwo ló ṣe jẹ́, a sọ pé aráàlú gbà ní. Fúnmiláyọ̀, aya Michael Adélẹ́yẹ. Tán bá sọ pé báwo ló ṣe jẹ́, a sọ pé aráàlú gbà ní. Àánú, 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 àánú. Mo rí, mo rí, mo rí.
Mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí, èmi ti rí àánú gbà. Fúnmiláyọ̀ kò fáyọ̀.
Mo rí gbà, mo rí gbà.
Mo rí gbà.
Mo rí, mo rí.
Mo rí o.
Ìwọ ti rí àánú gbà gangan.
Mo rí gbà.
Olúfúnmi yẹ́rọ ní tèmi.
Mo rí o.
Aya Michael tí mo bá ròde.
Mo rí gbà.
Gbà, orí gbà.
Orí o.
Ìwọ ti ráàánú gbà gbọ̀ngàn.
Orí gbà.
Ó tún ṣọjọ́ òbí lọ́wọ́.
Orí gbà.
Congratulation, mo kí ẹ dáadáa.
Orí o.
Orí gbà, orí gbà.
Orí gbà.
Ìwọ ti ráàánú gbà.
Orí o.
Orí, orí.
Orí gbà.
Àánú, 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 àánú. Orí, orí.
Orí o.
Mo ti rí, mo ti rí, mo ti rí, mo ti rí, ìwọ ti rí àdúgbà.
Orí gbà, orí gbà.
Orí o.
Fún mi yẹ́rọ ní tèmi màmá. Aya Michael tí mo bá ròde ó yá. Ọlọ́jọ́ bí kójú ẹ mọ́lẹ̀ dáadáa. Kò dẹ̀ ní kú ní rèwerèwe láéláé. Ẹ tọ́jú fún mi láyọ̀ màmá wa. Màmá tó yọ sí yẹ́rọ ní tèmi màmá. Màmá tolúwa ní kójú ẹ mọ́lẹ̀ dáadáa. Màmá tó sì congratulation èèyàn wa ni. Màmá tó bí lọ́ba yẹ́rọ ní tèmi ó yá. Àyà máyọ̀wá tó jáyé jù ẹni rè. Ṣọlá mi brẹ́ta ló ń kí ẹ lọ́wọ́lọ́wọ́. Fún mi láyọ̀ tọ́tí sílẹ̀ kó gbọ́. Ibi tí o gbà kọjá,
Àwọn kan gbà bẹ́ẹ̀ sọdá.
Fún mi láyọ̀ ọlọ́jọ́ òbí. Ibi tí o gbà kọjá,
Àwọn kan gbà bẹ́ẹ̀ sọdá.
Aya Michael Adélẹ́yẹ, oúnjẹ tó máa ra ẹ̀dán.
Làwọn kan jẹ tẹ̀mí bọ́.
Fún mi láyọ̀, oúnjẹ tó máa ra rẹ̀ dán.
Làwọn kan jẹ tẹ̀mí bọ́.
Èyí tó jẹ́ bàbàrà fún wọn
Ni wọ́n fi ń ṣàrà rẹpẹtẹ.
Ọlọ́jọ́ òbí, èyí tó jẹ́ bàbàrà fún wọn
Ni wọ́n fi ń ṣàrà rẹpẹtẹ.
Ọlọ́jọ́ bí yé mo bá ròde. Ìwọ ti ráàánú gbà.
Orí gbà.
Tẹ́ni tẹ́ni.
Orí, orí gbà.
Orí gbà.
Ọlọ́jọ́ bí sábà wọlé máa rọra.
Orí gbà.
Kò dẹ̀ ní kú ní rèwerèwe láéláé. Òní yẹ ọ́ tẹ́lẹ̀gbọ́n ló kù fún
Orí gbà.
Ó ráàánú gbà.
Orí o.
Ìwọ ti ráàánú gbà rẹpẹtẹ.
Orí gbà.
Fún mi, fún mi, fún mi láyọ̀ máa gbọ́.
Irú ìrírí tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú o tí ó rí gbà wọn kò rí gbà. Irú ìrírí
Fún mi láyọ̀
tí ó rí làwọn kan rí. Ṣùgbọ́n àánú tí ó rí gbà wọn kò rí gbà. Àánú, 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 àánú.
Orí, orí.
Orí o.
Ó ti rí, ó ti rí, ó ti rí, ó ti rí, ìwọ ti rí àdúgbà brighter fẹ̀fẹ̀.
Orí gbà, orí gbà.
Orí gbà.
Ìwọ ti ráàánú gbà.
Orí o.
Michael ọmọdélẹ́yẹ ló ń jó lọ́wọ́lọ́wọ́. Òun àti Fúnmiláyọ̀ celebrant lọ́kùnrin tí mi lẹ́nu lọ́wọ́lọ́wọ́. Ṣọlá mi brighter tó ń kọrin wọ́n ní òṣètò òdòjú àdúrà tí
Ọlọ́run ọba ló fi ṣẹ́yìn ní, Ọlọ́run ọba ló fi ṣẹ́yìn ní, tó fi gbà yẹn ní,
òṣètò òdòjú àdúrà tí mi.
Ẹrẹ́rẹ́ tún gbà.
Ó ṣètò dojú àdúrà tí Fúnmiláyọ̀, ó ṣètò dojú àdúrà tí wá. Ìgbà tó fi ní kí màmá jáwé, ìwọ ló fi ní ká màmá wá gbò. Sórí tó dojú àdúrà tí wá.
Ó ṣètò dojú àdúrà tì mí. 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 Ìgbà tó fi ní kí màmá jáwé. Ìgbà tó fi ní kí màmá wágò. Torí tó dojú àdúrà tì mí.
Òdìlé pa Olúwadáre Arówólò in blessed memory yìí ná. Ẹ bá mi tọ́jú róní tèmi, Madam Cecilia Monísádé Arówólò, ọlọ́lá ṣàmùbáròdé gángan. Ó ṣètò dojú àdúrà tiwa ó, ó ṣètò dojú àdúrà tiwa ó.
Ìgbà tó fi ní ká máa máa jáwé. Ìgbà tó fi Ní ká máa máa wá gbò, torí tó dojú àdúrà tiwa.
Monísádé ló ní kí ẹ Monísádé, Madam Cecilia Arówólò tí mo bá ròde máa wá ní. Ó tọ́jú ọmọ sọmọrí gbajúmọ̀ máa wá Arówólò. Ó ní kí n kí ọlọ́jọ́ òbí fún mi láyọ̀, aya Adélẹ́yẹ, aya Àkúrẹ́, Àkúrẹ́ olómi méjì gangan ni. Wọ́n bá yín dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, wọ́n bá fún mi láyọ̀, wọ́n bá ń dúpẹ́. Wọ́n ní ìgbà tó fi ní ká máa máa jáwé, ìgbà tó fi ní ká máa máa wégbó, torí kò dojú àdúrà tiwa o. Fún mi láyọ̀.
Ó ṣe tó dojú àdúrà tiwa o. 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 Ìgbà tó fi ní ká máa máa jáwé, ìgbà tó fi ní ká máa máa wágbó, torí tó dojú àdúrà tiwa.
Fún mi láyọ̀ ló sọ pé ó ṣé bàbá,
Ó ṣé bàbá.
Ṣọlá mi brighter, ó ṣé bàbá,
Ó ṣé bàbá. Mo fi yín fún ọ mẹ́ta lọ́kànjá Jèhófà, ó ṣé bàbá. Mo fi yín fún ọ mẹ́ta lọ́kànjá Jèhófà, ó ṣé bàbá.
Rátàtàtàtàtàtàtà. Kàkà kábíyèsí o, Kàkà kábíyèsí o, Kàkà kábíyèsí o, Fún mi láyọ̀ ń dúpẹ́.
Ọba ìyanu. Ọba ìyanu. Ọba ìyanu. Ọba ìyanu.
Ayádélẹ́yẹ ń sọpẹ́ o, Oore tó ṣe fún wa ó pọ̀ pọ̀.
Ọba ìyanu. Ọba ìyanu.
Àwùjọ wa lójú bàbá.
Ọba ìyanu.
Kàkà kábíyèsí o, Fún mi láyọ̀ Adélẹ́yẹ.
Ọba ìyanu. Ọba ìyanu.
Happy happy birthday to you.
Ọba ìyanu.
Executive Director Majora, Majora Company tó kárí ayé.
Ọba ìyanu. Ọba ìyanu.
Fúnmi Adélẹ́yẹ.
Ọba ìyanu.
Congratulations, mo kí ẹ dáadáa.
Ọba ìyanu.
Mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè.
Ọba ìyanu.
Màmá tó yọ̀ sí mo bá ròde.
Ọba ìyanu.
Màmá Tolúwa ní Adélẹ́yẹ.
Ọba ìyanu.
Màmá tó sìn Adélẹ́yẹ.
Ọba ìyanu.
Màmá tóbi lọ́ba yé mo bá lọ.
Ọba ìyanu.
Majora Group of Company tó kárí ayé lẹ́nìyàn. Ẹ tọ́jú ro ní tèmi máyọ̀wá. Kákábíyèsí o.
Ọba ìyanu.
Kákábíyèsí.
Ọba ìyanu.
Máyọ̀wá Michael ní kíkí ẹ.
Ọba ìyanu.
Ọkọ fún mi láyọ̀ lọ́jọ́ bí.
Ọba ìyanu.
Ó ní congratulation dáadáa.
Ọba ìyanu.
Ṣọlá Brighter Michael ló sọ wípé ẹ ṣe àyè ọpẹ́ yọ. Ẹ ṣe àyè ọpẹ́ yọ. Ẹ ṣe àyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Lórí fún mi láyọ̀.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Lórí òrékè lẹ́wà
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Lórí fún mi láyọ̀ àyè ọpẹ́ yọ. Lórí Adélẹ́yẹ àyè ọpẹ́ yọ. Lórí Majora àyè ọpẹ́ yọ. Fún mi láyọ̀ àyè ọpẹ́ padà yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ. Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Fún mi láyọ̀.
Ẹ ṣé àyè Mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Congratulations. Màmá tó yọ̀ sí àyè ọpẹ́ yọ. Màmá Tolúwa ní
Àyè ọpẹ́ yọ.
Màmá tó sìn Adélẹ́yẹ.
Àyè ọpẹ́ yọ.
Owó màmá tó bí lọ́ba àyè ọpẹ́ yọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Happy happy birthday.
Ẹ ṣé àyè ọpẹ́ Ẹ ṣé àyè ọpẹ́ Mo yìn ọ́ àyè ọpẹ́ padà yọ.
Ó kú oríire ọjọ́ òní. Fún mi láyọ̀ Canada. Michael Adélẹ́yẹ ń bá ẹ dúpẹ́. Aláṣẹ Majora tó kárí ayé. CEO Majora Company. Ó ní congratulation aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ẹ ṣé àyè ọpẹ́ yọ.
Aya wa ní.
Ẹ ṣé, ayé ọpẹ́ yọ.
Màmá tó bí lọ́ba màmá.
Ayé ọpẹ́ padà yọ.
Ṣọlá mi Brighter, tí n bá ti rẹ ni o kàṣà.
Tí bá ti rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, bí ti Major Rad Michael Adélẹ́yẹ, inú mi á dùn, ara mi á yá gágá.
Major Rad ọlọ́lá gbajúmọ̀ bàbá wa, Máyọ̀wá ṣá ni ó máa pè ẹ́, ọmọ Àkúrẹ́ olóyè mẹ́kun tiwa ló ń ṣe. Ọlọ́lá gbajúmọ̀ bàbá wa ni, tí n bá ti rẹ ni o kàṣà.
Tí bá ti rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, bí ti Major Rad Michael Adélẹ́yẹ, inú mi á dùn, ara mi á yá gágá.
Ọkọ fún mi láyọ̀, nítorí wípé
Major Rad ṣèyàn gan, olóríire ni. Michael ṣèyàn gan, olóríire ni. Ẹni tó tọ́jú aya, ẹni tó tọ́jú ọmọ, kì í fọ̀rọ̀ ẹni ṣeré, àfúní máma wo bẹ̀, ọmọọba Michael Major Rad máa jẹun lọ.
Òdílérò ní tèmi pàtàkì iná, Mr and Mrs Adémilẹ́yẹ Adélẹ́yẹ, ẹ bá mi tọ́jú Pa Joseph Adélẹ́yẹ àti Mada Comfort Adélẹ́yẹ. Wọ́n ní kí n kí ọlọ́jọ́ òbí dáadáa dáadáa dáadáa. Tí n bá ti rẹ ni o kàṣà.
Tí bá ti rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, bí ti Major Rad Michael Adélẹ́yẹ, inú mi á dùn, ara mi á yá gágá.
Michael tí mo bá ròde, owó ọkọ̀ fún mi láyọ̀. Tí n bá ti rẹ ni o kàṣà.
Tí bá ti rẹ́ni bí ẹni, èèyàn bí èèyàn, bí ti Major Rad Michael Adélẹ́yẹ, inú mi á dùn, ara mi á yá gágá.
Nítorí wípé
Major Rad ṣèyàn gan, olóríire ni. Michael ṣèyàn gan, olóríire ni. Ẹni tó tọ́jú aya, ẹni tó tọ́jú ọmọ, kì í fọ̀rọ̀ ẹni ṣeré, àfúní máma wo bẹ̀, ọmọọba Michael Major Rad máa jẹun lọ.
Ó wá délé ro ní tèmi Ọláwálé ọmọ Arówólò, à ń jọ ń bẹ nílùú Canada lọ́wọ́lọ́wọ́. Ó sanwó Ṣọlá mi Brighter Ọláwálé ọmọ Arówólò, owó ti wálé, ọlá ti wá ẹ wálé, àìkú baálẹ̀ ọ̀rọ̀ ó ti wá ẹ wálé. Ọláwálé, CEO Tomside Luxury Furniture tó kárí ayé, òun bẹ nílùú Èkó. Àga àti ibùsùn mi ọ̀fẹ́ ló fún mi, afúnimáwo bẹ́ o. Àjọ ń bẹ nílùú Canada lọ́wọ́lọ́wọ́. Ó sanwó Ṣọlá mi Brighter tó ń kọrin. Ọláwálé máa gbọ́ máa gbọ́, ìwọ dígí araba.
Ó dígí araba, ó dígí araba o.
Ọláwálé dígí araba o.
Ó dígí araba o, ó dígí araba o.
Tomsite dígí araba.
Ó dígí araba o, ó dígí araba o.
Tomsite Furniture Luxury. Adéwálé dígí araba o.
Ó dígí araba o, ó dígí araba o.
Ṣọlá mi Brighter Ọláwálé máa gbọ́.
Ọmọkùnrin bá níṣẹ́ tó dára lọ́wọ́, dandan ni kó rówó láti fi jayé. Ọmọkùnrin bá tún wá ń tẹpá mọ́ṣẹ́, dandan ni kó rówó láti tọ́jú ẹbí. Ẹ̀wẹ̀nu ilẹ̀, ẹ̀wẹ̀nu ọkọ́, ẹ̀wò Ọláwálé ọmọ Arówólò, aláṣẹ Tomside Furniture tó kárí ayé, ó ti ń fàyè wù ní jẹ́.
Olówó ṣohun gbogbo tán, ìyá ló jọ.
Ọláwálé yé mo bá ròde. Ọláwálé owó ti wálé ṣé mo bá ròde ọlọ́lá. Ọláwálé ní kí n kí ọlọ́jọ́ bí. Ó ní kí n kí fún mi láyọ̀ wípé ọ̀rọ̀ tiwọ́ náà á dayọ̀. Ọláwálé ẹ bá mi sọ fún wípé
ọmọkùnrin bá níṣẹ́ tó dára lọ́wọ́, dandan ni kó rówó láti fi jayé. Ọmọkùnrin bá tún wá ń tẹpá mọ́ṣẹ́, dandan ni kó rówó láti tọ́jú ẹbí. Ẹ̀wẹ̀nu ilẹ̀, ẹ̀wẹ̀nu ọkọ́, ẹ̀wò Ọláwálé ọmọ Arówólò, aláṣẹ Topside Furniture tó kárí ayé, ó ti ń fàyè wù ní jẹ́.
Ẹ̀tọ́.
Tọ́jú Daniel, Daniel bàbá ọlọ́lá ṣàmùbàròdì ẹni rẹ̀. Daniel ṣàrò ní tèmi, ó ní kí n kí fún mi láyọ̀ dáadáa. Ọlọ́lá yé mo bá ròde. Daniel ló forin sí mi lẹ́nu, Ṣọlá mi brighter, àlódẹ́ ti já sọpẹ́.
Ọ̀rọ̀ ẹ ti já sọpẹ́.
Òṣèlúwa, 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 ìyìn rẹ ni.
Fún mi láyọ̀ ọlọ́jọ́ bí.
Òṣèlúwa tètè dákun má yọ̀ wá.
Àlódẹ́ ti já síjó.
Ọ̀rọ̀ ẹ ti já síjó.
Ìlú dákun má
Daniel ló ní kí n kí ẹ lọ́wọ́lọ́wọ́, ó ní àlódẹ́ ti já sọpẹ́.
Ọ̀rọ̀ ẹ ti já sọpẹ́.
Ó ti já síjó.
Ọ̀rọ̀ ẹ ti já síjó.
Ìwọ gọ́gọ́ lẹ rí kan. Ìwọ gọ́gọ́ lẹ rí kan, Ìwọ gọ́gọ́ lẹ rí fún mi láyọ̀ ọlọ́jọ́ bí.
Ó já sọpẹ́. Ìwọ gángan lẹ rí kan, ó já sọpẹ́.
Ìwọ gọ́gọ́ lẹ rí, ìwọ ni ó lẹ rí o.
Ìwọ gángan lẹ rí kan, ó já sọpẹ́, já sọpẹ́, já sọpẹ́, já sọpẹ́, ó já sọpẹ́.
Fún mi láyọ̀, ìwọ ni ìwọ la láyọ̀. Lọ́wọ́lọ́wọ́ aláyọ̀ nìyẹn. Ìwọ ni ìwọ la láyọ̀ fún mi. Lọ́wọ́lọ́wọ́ aláyọ̀ nìyẹn. Ìbànújẹ́ ayé ẹ tètè máa lọ. Bóyá kó o kẹ́rù rẹ̀ o,
Òdìbò.
Òdìjó.
Òdìjó.
Fún mi láyọ̀,
ọ̀rọ̀ ẹ dìjó.
Òdìjó.
Òdìjó. Ọ̀rọ̀ ẹ dìjó.
Fún mi láyọ̀, ọ̀rọ̀ ẹ dìjó. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ọ̀rọ̀ ẹ dìjó. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ìbànújẹ́ ayé ẹ tètè máa lọ. Bóyá kó o kẹ́rù ẹ o,
Òdìbò.
Òdìjó.
Òdìjó.
Fún mi,
ọ̀rọ̀ ẹ dìjó.
Òdìjó dìjó dayọ̀.
Òdìjó.
Fún mi láyọ̀,
ọ̀rọ̀ ẹ dìjó.
Ọ̀rọ̀ ẹ dìjó. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ọ̀rọ̀ ẹ dìjó. Ọ̀rọ̀ ẹ ti dayọ̀. Ìbànújẹ́ ayé ẹ tètè máa lọ. Ìbànújẹ́ kò kẹ́rù ẹ
Òdìbò.
Tẹ́nitẹ́ni tàkísà ṣá ní tààtàn. Ó yá ká máa béèrè àníyàn wá lọ. Àní kábí ní kàtúrà ẹni bí ló tọ́. Bíbí ire
kò ṣe é fowó rà.
Fún mi láyọ̀, tẹ́nitẹ́ni tàkísà ṣá ní tààtàn. Ó yá ká máa béèrè àníyàn wá lọ. Àní kábí ní kàtúrà ẹni bí ló tọ́. Fún mi láyọ̀, bíbí ire
kò ṣe é fowó rà.
Ó wá di lẹ́rọ ní tèmi.
Pátí ò tẹ̀tẹ̀tẹ̀, pátí ò pátí ò
Ẹ̀tọ́jú Folúkẹ́ mi o. Folúkẹ́ Arówólò. Ọmọ Arówólò yé mo bá ròde.
Pátí ò tẹ̀tẹ̀tẹ̀, pátí ò
Ẹ̀tọ́jú Folúkẹ́. Folúkẹ́ yẹ́rọ ní tèmi o.
Folúkẹ́ lélẹ́yìí o.
Folúkẹ́ ló sanwó mi o. Folúkẹ́ nílùú Canada.
Pátí ò tẹ̀tẹ̀tẹ̀, pátí ò
Folúkẹ́ ló sanwó mi o. Ó sanwó Ṣọlá mi brighter tó ń kọrin. Ẹ̀tọ́jú Folúkẹ́, ijó tó jó yẹn wù mí. Ẹ̀tọ́jú Folúkẹ́, ijó tó jó yẹn wù mí. Èrò bá mi tọ́jú Folúkẹ́ mi o.
Gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì, gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀, pátí ò tẹ̀tẹ̀tẹ̀.
Ẹ tọ́jú Folúkẹ́.
Folúkẹ́ pátí ò tẹ̀tẹ̀tẹ̀.
Ijó tó jó yẹn wù mí. Ó dilé Ọlájùmọ̀kẹ́, Ọlájùmọ̀kẹ́ Toronto, Ọlájùmọ̀kẹ́ yé mo bá ròde, ọmọ tí ó wẹ̀ tó ń dán. Ọlájùmọ̀kẹ́ ló sanwó mi eléníyàn, ó sanwó Ṣọlá mi brighter tó ń kọrin. Ìwọ ṣá ni màmá Jẹ́nẹ́lì mi, màmá Jẹ́nẹ́lì ló ń sanwó mi eléníyàn. Ọlájùmọ̀kẹ́ ò máa rówó lò, ìkòkò ọbẹ̀ èyí tí ó gbọ́dọ̀ fọ́. Jùmọ̀kẹ́ bébí,
Jùmọ̀kẹ́ gbé bọ́dì, gbé bọ́dì, gbé bọ́dì.
ijó tó jó yẹn wù Ọlájùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́ bébí,
mọ́lẹ̀, pátí ò tẹ̀tẹ̀tẹ̀. Jùmọ̀kẹ́ pátí ò tẹ̀tẹ̀tẹ̀.
ijó tó jó yẹn wù mí. Ó wá délé ro ní tèmi.
Ògúnyè mare, aya Ògúnyè, aya Sunday, aya Ìjẹ̀bú alárẹ̀ o, aya Sunday yé mo bá lòde, Ìjẹ̀bú alárẹ̀ níbi owó gbé so, aya Sunday nílùú Canada, ó sanwó ọlọ́jọ́ ìbí o, ó sanwó fún mi láyọ̀ bèbí, ó sanwó Michael Adélẹ́yẹ o, Dickness Abímbọ́lá, ọlọ́láyé mo bá ròde o, ó ní mélé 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 nìkan jó, mélé nìkan jó.
Àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ wájú sí ìlú sórí tókì.
Abímbọ́lá mélé nìkan jó, mélé nìkan jó.
Abẹ́rẹ́ ṣẹ̀ṣẹ̀.
Ẹ ràn wá lọ́wọ́ mélé nìkan jó, mélé nìkan jó. Ògúnyè ràn mí lọ́wọ́ mélé nìkan jó, mélé nìkan jó. Ògúnyè ló sanwó mi lọ́wọ́lọ́wọ́ jọ. Ẹ ràn mí lọ́wọ́ mélé nìkan jó, mélé nìkan jó. Aya Sunday ràn mí lọ́wọ́ mélé nìkan jó, mélé nìkan jó. Àjọ máa tún gbà mọ́jú, àjọ máa tún gbà mọ́jú ni. Aya Ògúnyè, àjọ máa tún gbà mọ́jú ni. Aya Sunday, àjọ máa tún gbà mọ́jú ni. Sunday ló ń sanwó,
Àjọ máa tún gbà mọ́jú ni.
Ògúnyè ló sanwó mi lọ́wọ́.
Àjọ máa tún gbà mọ́jú ni.
Aya Ìjẹ̀bú alárẹ̀,
Àjọ máa tún gbà mọ́jú ni.
aya Sunday ló ń sanwó.
Àjọ máa tún gbà mọ́jú ni.
Aya Ìjẹ̀bú yẹ́rọ ní tèmi Dickness yé mo bá lọ, àjọ máa tún gbà mọ́jú ni.
Àjọ máa tún gbà mọ́jú ni.
Ó wá di lérò ní tèmi bọ́lábọ́lá. Bọ́lá ti tó yẹ mo bá lọ máa wa. Bọ́lá ti tó ṣàníyàn pé máa wa. Ìyálájẹ gbogbo Edmonton. Ìyálájẹ ń bọ̀ lọ́dọ̀ mi lọ́wọ́lọ́wọ́. Ìyálájẹ kú kalẹ̀ máa rọra. Aláṣẹ bọ́kànba ètò kárí ayé. Ìyálájẹ ń bọ̀ lọ́dọ̀ mi sọmọrí fàájì ìyàn ti fún mi ọlọ́jọ́ bí. Bọ́lá ti tó èmi ni mo lálejò, èmi ni mo lálejò.
Gbọ́ àlùjó gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ àlùjó àwa là ń pèdè.
Bọ́lá ti tó ń bọ̀ lọ́nà lọ́wọ́lọ́wọ́. Ìyálájẹ gbogbo Edmonton ọlọ́lá gbajúmọ̀ máa wa. Bọ́lá ti tó tí mo bá ròde gan. Èmi ni mo lálejò, èmi ni mo lálejò. Bọ́lá mo kọrin àdógán, mo kọrin àdógán. Bọ́lá ti tó yẹ̀rọ ní tèmi màmá. Sọmọrí gbajúmọ̀ Bọ́lá. Bọ́lá ti tó yẹ̀rọ ní tèmi sọmọrí gbajúmọ̀ Bọ́lá Bọ́lá. Bọ́lá mi Bello máa gbọ́. Bọ́lá yàtọ̀ sí Bọ́lá. Bọ́lá kọjá bẹ́ẹ̀.
Ìwọ lọmọ, ìwọ lọmọ bá.
Bọ́lá mi Bello ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Bọ́lá yàtọ̀ sí Bọ́lá. Bọ́lá kọjá bẹ́ẹ̀.
Èèyàn tàtà ṣá ni.
Bọ́lá ti tó máa gbọ́. Bọ́lá ti tó. Bọ́lá ti tó. Bọ́lá ti tó.
Bọ́lá ti tó.
Bọ́lá ti tó mi Bello.
Bọ́lá ti tó.
Ìyálájẹ́ gbogbo ẹni tí.
Bọ́lá ti tó.
Yẹ kí Bọ́lá ti tó mi Bello.
Ìyálájẹ́ Kánádà ni.
Ẹ kí Bọ́lá ti tó mi Bello.
Ìyálájẹ́ Kánádà ni.
Ìyálájẹ́ yẹ mò bá lọ.
Kí ọlọ́jọ́ ìbí.
Fúnmiláyọ̀ ìyálájẹ́ ní kìkì ẹ̀.
Kí ọlọ́jọ́ ìbí.
Ìyálájẹ́ ní kí ẹ̀.
Kí ọlọ́jọ́ ìbí.
Ìyálájẹ́ ní congratulation.
Kí ọlọ́jọ́ ìbí.
Fúnmiláyọ̀ ló ń ṣọ̀dọ́ mi.
Kí ọlọ́jọ́ ìbí.
Bọ́lá ti tó ìyálájẹ́ tilẹ̀kùn mọ́ wọn.
Ó fi kọ́kọ́rọ́ pamọ́.
Ìyálájẹ́ yẹ́rọ ní tèmi máma. Ẹ̀jẹ̀ ní kú ní rèwerèwe láéláé. Ìyálájẹ́ bélòbélò ara wa. Kò dẹ̀ ní kú ní rèwerèwe. Sọ̀mọ̀rí gbajúmọ̀ ló ń sanwó. Ó sanwó Ṣọlá mi Brighter tó ń kọrin. Ìyàn ti fún mi láyọ̀ ìyálájẹ́ ń sanwó. Ìyàn ti fún mi Canada ìyálájẹ́ ń sanwó.
Ayadélẹ́yẹ yé mo bá lọ.
Kí ọlọ́jọ́ ìbí.
Bello Ìyálájé ní kí ẹ.
Kí ọlọ́jọ́ ìbí.
Ó sanwó Michael Adélẹ́yẹ.
Kí ọlọ́jọ́ ìbí.
Ọmọ Adélẹ́yẹ Michael máa ń gbọ́. Ó forí sí mi lẹ́nu gangan funfun mi láyọ̀ ọlọ́jọ́ mi. Ó ní adé orí ọ̀, adé orí ọ̀kìn. Fún mi láyọ̀ ọlọ́jọ́ bí kàn máa yọ́nú sí ẹ o. Fún mi láyọ̀ kàn máa yọ́nú sí ẹ. Màmá tóbi lọ́ba kan yọ́nú sí ẹ. Adéjọkẹ́ kan yọ́nú sí ẹ o. Ọkùnrin yọ́nú sí ẹ. Obìnrin kí wọ́n yọ́nú sí ẹ o. Ọmọdé yọ́nú sí ẹ. Àgbà yọ́nú sí ẹ. Méjọ́ra kan yọ́nú sí ẹ. Ẹni bá yọ́nú sí ẹ, ó ti ṣọ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ ó máa rí.
Fúnmiláyọ̀ ọmọ yọ́nú sí ẹ o. Tímọ́tímọ́ ti alájẹ́, tímọ́tímọ́ tún fúnkì bájòkó nílùú Canada, kánsẹ́lọ̀, deputy mayor mare, ọmọ yọ́nú sí ẹ. Tàgbàtọmọdé kan yọ́nú sí ẹ. Ọkùnrin obìnrin yọ́nú sí ẹ. Ẹni bá yọ́nú sí ẹ, ó ti ṣọ́.
Ìyọ́nú Ọlọ́run ọba, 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 òun lẹ ó máa rí.
Fúnmiláyọ̀ aya Michael Mayowa Majorad, Fúnmiláyọ̀ Ṣọlá mi Brighter ló ń kí ẹ lọ́wọ́lọ́wọ́. Ṣọlá mi Brighter ló ń kọrin fún mi. Àánú ṣá ni orí gbà.
Adé orí ọ̀kìn.
Àánú ṣá ni orí gbà.
Adé orí ọ̀kìn.
Àánú ṣá ni orí gbà.
Adé orí ọ̀kìn.
Michael Adélẹ́yẹ ló sanwó mi.
Adé orí ọ̀kìn.
Ẹ tọ́jú fún mi láyọ̀.
Adé orí ọ̀kìn.
Ẹ tọ́jú fún mi nílùú Canada.
Adé orí ọ̀kìn.
Ẹ̀gbọ́n ní ìkólókò mo bá lọ.
Adé orí ọ̀kìn.
Ẹ tọ́jú fún mi láyọ̀ méjọra.
Adé orí ọ̀kìn.
Ó di lérò ní tèmi Bọ́lájí. Ọlábọ̀dé yé mo bá ròde Bọ́lájí. Nọ́ọ̀sì nílùú Canada, Bọ́lájí ló sanwó mi lọ́wọ́lọ́wọ́. Bọ́lájí ló forí sí mi lẹ́nu fún mi láyọ̀. Ó wá sọ wípé 1 2 3 4. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba.
Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba, olórí ayé ẹlẹ́rù ni, ológo dídán, yìí dáadáa dá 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 ènìyàn.
Bọ́lájí, ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ẹ tọ́jú roni tèmi Bọ́lájí. Bọ́lájí Ọlábọ̀dé mi. Ọlábọ̀dé mi Bọ́lájí ló sanwó mi lọ́wọ́. Ó ń sanwó fún mi láyọ̀ bèbí. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Bọ́lájí ẹ̀rọ ní tèmi o. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba. Ó sanwó Ṣọlá mi Brighter tó ń kọrin.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Bọ́lájí ló sanwó mi Ọlábọ̀dé. Ọba tó ń gbàdọ̀ balẹ̀ ọba. Àwa ṣe kábíyèsí rẹ̀.
Nurse nílùú Canada.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Fúnmiláyọ̀ ó ní pé ó gba Hébérù mẹ́tẹ̀ẹ̀ta.
Ọba tó bá dọ̀balẹ̀ ọba, olórí ayé ẹlẹ́rù nìyí, ológo dídán, lù dáadáa, dáadáa, dá èsì ọ̀rọ̀.
Nínú iná ìléru, Nebukadnessari tó gbẹ́ranko jẹ, Ọlọ́run ló bá wíjọ. Mi ò tó yájú sọ́ba tó wẹ̀rí mi, èmi ṣe kábíyèsí rẹ̀.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ẹ tọ́jú lóní tèmi ó yá. Kẹ́mi Adéròjú mo bá ròde. Kẹ́mi Adéròjú nurse nílùú Canada. Ẹlẹ́yinjú àánú ló jẹ́. Adéròjú ló sanwó a o. Ó sanwó fún mi láyọ̀. Adéròjú ń bá ẹ dúpẹ́. Adéròjú nurse nílùú Canada o.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ó dilé oní tèmi lọ́wọ́lọ́wọ́. Ìfẹ́ yìí wáyé mo bá ròde o. Ìfẹ́ yìí wá àyàgún bí adé. Ó bá fún mi láyọ̀, ó ń bá dúpẹ́. Àgún bí adéyé mo bá ròde. Ó ń kí fún mi láyọ̀, happy birthday. Ó wádìílé òní tèmi. Ẹ tọ́jú Stella, beautiful mama, beautiful mama, Stella Stella mi. Mama Ṣìnẹ̀yẹyẹ mo bá ròde. Ẹ tọ́jú nọ Stella nílùú Canada. Nọ Stella yẹ́rọ ní tèmi rọmọba yé o. Ọlọ́lá mo bá ròde o. Àwọn tí U of A connection. Àwọn tí University of Alberta. Nọ Stella yẹ mo bá ròde. Ẹ tọ́jú Adéjoyè Bọ́lárò. Ọkọ Yẹmí Bọ́lárò yẹ mo bá ròde. Ọba tó gbàdọ̀ balẹ̀ ọba Yẹmí. Àwa ṣe kábíyèsí ẹ̀ Adéjoyè.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Ẹnjìníà Adéjoyè.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba.
Ọkọ Yẹmí.
Ọba tó gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀.
Ó di lérò ní tèmi gangan. Bá mi tọ́jú Rónkẹ́ mi bèbí Adélẹ́yẹ Rónkẹ́. Ó ní kí n kí ọlọ́jọ́ òbí Rónkẹ́ Adélẹ́yẹ. Ó ní kí n kí ọlọ́jọ́ òbí Fúnmiláyọ̀ nílùú Canada. Fúnmi Fúnmiláyọ̀. Rónkẹ́ Adélẹ́yẹ ní kí n kí ẹ Fúnmiláyọ̀. Ó ní ọ̀rọ̀ tiwọn náà á dayọ̀ o. Rónkẹ́ ló forí sí mi lẹ́nu. Ó ní Fúnmiláyọ̀. Some people dey wan make you die, some people no wan make you grow. Why? Ọlọ́run máa jẹ́ o. Some people dey wan make you die, some people no wan make you grow. Why? Ọlọ́run máa jẹ́ o. Fúnmi Fúnmiláyọ̀ màmá wa. Adérónkẹ́ ní kìkì ẹ̀ Fúnmiláyọ̀. Ọmọ Adélẹ́yẹ Fúnmiláyọ̀ Rónkẹ́. Rónkẹ́ bèbí ní kìkì ẹ̀ gangan ni. Àbúrò Michael Michael ó yá. Ọlọ́lá gbajúmọ̀ Rónkẹ́. Rónkẹ́. Some people dey wan make you die, some people no wan make you grow. Why?
Ọlọ́run máa jẹ́ o.
Kò ní bàjẹ́ fún ẹ.
Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní bàjẹ́ o.
Kò ní bàjẹ́ fún ẹ.
Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò lè ní bàjẹ́ o.
Rónkẹ́ mi baby ó ti yá. Beautiful baby Rónkẹ́. Sọmọrí gbajúmọ̀ tó jáyé jù. Ẹ bá mi kí Máyọ̀wá mi Major Raj. Ẹ̀dẹ̀ ní kú ní rèwerèwe láéláé. Ó ti lérò ní tèmi Yẹ́misí. Yẹ́misí baby baby Adélẹ́yẹ o. Òrékèrèké lẹ́wà Yẹ́misí. Ọlọ́lá gbajúmọ̀ ẹni rẹ̀.
Yẹ́misí ní kìkì ẹ̀ ọlọ́jọ́ bí. Ẹ̀tọ́jú fún mi láyọ̀ aya wa ni. Ayamáyọ̀wá méjọ ra tó jáyé. Sọmọrí gbajúmọ̀ ẹni rẹ̀. Máyọ̀wá ló ní kí ẹ, Yẹ́misí ló ní kí ẹ, Rónkẹ́ ló ní kí ẹ lọ́wọ́lọ́wọ́. Ó ní some people dey wan make you die, some people no wan make you grow well. Ọlọ́run máa jẹ́ o. Fún mi láyọ̀ ọlọ́jọ́ bí. Some people dey wan make you die, some people no wan make you grow well. Ọlọ́run máa jẹ́ o. Kò ní bàjẹ́ fún ẹ. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò dẹ̀ ní bàjẹ́ o. Kò ní bàjẹ́ fún ẹ. Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, Ọlọ́run máa jẹ́, kò dẹ̀ ní bàjẹ́ o. Ẹ kí fún mi láyọ̀ aya wa. Rónkẹ́ ló ní kí ẹ lọ́wọ́lọ́wọ́. Yẹ́misí ló ní kí ẹ gangan ni. Mo ní ká kí fún mi láyọ̀ aya wa. Rónkẹ́ ló san owó mi lọ́wọ́lọ́wọ́. Yẹ́misí tún san owó mi brighter. Ọlọ́lá gbajúmọ̀ ẹni rẹ̀. Ó di lérò ní tèmi lọ́wọ́lọ́wọ́. Fún kìbá ń joko. Ó ní kí n kí ẹ fún mi láyọ̀. Fún kìbá ń joko. Deputy mayor nílùú Canada. Ó ní kí n kí ẹ gangan ni. Fún kìbá ń joko. Tímọ́tímọ́ tímọ́tímọ́ tí fún mi láyọ̀ Ọládìméjì. Aya Kọ́láwọlé ṣàmúbàròdè Kọ́láwọlé. Kọ́láwọlé tó jáyé jù ó ti yá. Oṣù tó kọjá ló ṣọjọ́ òbí Kọ́láwọlé. Kọ́láwọlé yé mo bá ròde ọkọ fún mi láyọ̀ bèbí o. Ọlọ́lá gbajúmọ̀ gangan ni. Fúnkì Bánjókó àti Fúnmiláyọ̀ Ọládìméjì àti Kọ́láwọlé Ọládìméjì ọmọ Balógun dòdò ń dá wa ọmọ wọn ní Ìbàdàn rè nílé Olúyọ̀lé ọlọ́lá gbajúmọ̀ gangan náà forí sí mi lẹ́nu. No be mistakes, make you gyrate, makanmakan lóye nǹkan. Make you jubilate, you see me dey celebrate, join me and jubilate. No be mistake o, oh, yeah. Fúnmiláyọ̀, no be mistake o, oh, yeah. No be mistake, we celebrate birthday today. No be mistakes, Ọládìméjì, no be mistake. Fúnkì Banjoko, no be mistake. Kọ́láwọlé mi o, no be mistakes. Make we gyrate, makanmakan lóye nǹkan. Make we jubilate, you see me dey celebrate, join me and jubilate. No be mistake o, Fúnmiláyọ̀, no be mistake o. Ọlọ́lá ṣàmú bá ròde ẹni rí bàbá. Méjọ́ra ṣàmà gbẹ́sẹ̀ lù kọ̀ọ̀kan àsùngbàgbé oníkan ẹ̀ láéláé. Fúnmiláyọ̀ ọ̀pọ̀ èèyàn ló tí mọ̀ pé òun lÓlúwa. Ọ̀pọ̀ òjò ló tí rọ̀ tí láti fi mú. Kàyéfì ló jẹ́ fáwọn kan ènìyàn ẹni bí. Ẹni àjírí ajíkùn akíndanidání. For you know money miss road, tell me how you go know. Ẹni olówó èṣù tó fẹ́ kọ́lé alájà gógóró. I don't know why God choose me. I don't know why he support me. Maybe because I'm one of them. Maybe because I'm part of them. Maybe because I go that way. Maybe because I there before. I share their pain. I know their gain. It's my time to reign. Let me celebrate. No be mistake, oh. Eh. Fúnmiláyọ̀, no be mistake, oh. Eh. Fúnmiláyọ̀, no be mistake, oh. Eh. No be mistake, oh. Eh. Fún mi ló ní pé Èdùmàrè ti ṣe ó fọ̀nà ẹ ọ̀ẹ́. Èdùmàrè ti ṣe Fúnmiláyọ̀ ó fọ̀nà mi hàn mí. Àgbélébù mi rèé, iṣẹ́ ọwọ́ mi àṣeyẹ, ọmọ tí mo bí àbíyẹ. Gbogbo ara ilé mi ti gbà rèé. Gbogbo ìdíbàjẹ́ ti dohun ìgbàgbé. Àwọn tó ń gbàṣàkọlẹ̀ ti jẹ́ ní ìmọ̀ye. Givers never lack, beggars always ask. Enemy which way you are free to come my party. Get free free but make sure say you hold your body. No be mistake say. Èmi gangan ni brighter.
No be mistake say.
Fúnmiláyọ̀ ọlọ́jọ́ bí.
No be mistake say.
Aya Michael Ejora.
No be mistake say.
Ọlọ́lá mo bá ròde, come let's celebrate, give me good tidings. Ó ní kí n bí wọ́n, ṣó lè kiri yọ nínú òjò? Ó ní kí n bí wọ́n, ṣó lè kiri òní nínú òrùn? Bàbá ti ṣàṣepé fún mi láyọ̀ jẹun lọ. No be mistake o, eh. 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 Michael ọmọ Adélẹ́yẹ ló wá sọ wípé ẹ̀yin lè jí ká tí ò jẹ́ káṣọ ó jábọ́.
Ẹ̀yin lè jìká tí ò jẹ́ káṣọ ó jábọ́.
Ọmọ Adélẹ́yẹ ó ń dúpẹ́ lọ́wọ́ everybody tó bẹ níbí. Fúnmiláyọ̀ aya Adélẹ́yẹ ó dúpẹ́ lọ́wọ́ everybody tó bẹ níkàlẹ̀, tó ń wá káàkiri different parts of the world. Ẹ ṣé àdúpẹ́, ẹ̀yin lè jíká tí ò jẹ́ káṣọ ó jábọ́.
Ẹ̀yin lè jìká tí ò jẹ́ káṣọ ó jábọ́.
Michael ló wá sọ wípé ẹ̀yin gangan lè jíká tí ò jẹ́ káṣọ ó jábọ́. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, èèyàn kò ní lára jaṣọ lọ. Ó di lérò ní tèmi bàbá Bọ́lárò Adéjọyè o, Adéjọyè tí ń jẹ́ Bọ́lárò, ọba lọ́la ṣáni ó máa gbé ẹ, ọba lọ́la tí ń jẹ́ Adéjọyè rẹ̀, Prince Adéjọyè yé mo bá lọ, Prince Adéjọyè Bọ́lárò, ìmùlẹ̀ tí máyọ̀ wá mi ò Michael Adéjọyè ló sanwó mi ò lọ́wọ́lọ́wọ́, ọlọ́lá gbajúmọ̀, ẹ tẹ̀lé mi ká lọ o sílé nífẹ̀ẹ́ orí mọ́ lóye o, nífẹ̀ẹ́ orí mọ́ lóye tiwa ni, ọlọ́lá gbajúmọ̀, ọmọ tí ó wẹ̀ tó ń dán, orí mọ́ lóye nífẹ̀ẹ́ mi màrè, nífẹ̀ẹ́ mi ló ń sanwó mi lọ́wọ́, ó sanwó Ṣọlá mi brighter tó ń kọrin, ó dilé Láre Balógun màrè, Láre ọmọ Balógun o, ọmọ Balógun dòdò ń dá wa, ọmọ akin tí ó gbọ́dọ̀ ṣojo, Láre Láre bọ̀bọ̀, Láre Láre olówó yálùmọ́, Láre bọ̀bọ̀ ló sanwó mi lọ́wọ́, ẹ̀kí Láre mi bọ̀bọ̀, Láre Láre Balógun làrẹ̀ dò, ìkòkò ọbẹ̀ èyí tí ó gbọ́dọ̀ fọ́, báyé bá jáyé wàá máa bá wọn jáyé, èèyàn bá jẹyàn wàá máa bá wọn jẹyàn, báyé bá jáyé wàá máa bá wọn jáyé, èèyàn bá jẹyàn wàá máa bá wọn jẹyàn. Ó di ilé tóní tóní bọ̀bọ̀, tóní mi mi kí o, tóní mi kì yé mo bá ròde lẹ́nìyàn, tóní bọ̀bọ̀ ló sanwó mi o, tóní bọ̀bọ̀ yé mo bá lọ, tóní tóní mi kì 1 2 3 4, tóní tóní
Ayáyí o,
tóní mi kì
ayáyí o,
tóní mi kì yé mo bá lọ,
ayáyí o,
tóní tóní
ayáyí o,
tóní mi kì ló ń sanwó,
ayáyí o,
tóní bọ̀bọ̀ yé mo bá lọ, ìyàn tàbí ọlá dá ìró,
ayáyí o, ayáyí o,
tóní tóní
ayáyí o,
Abíọ́lá Abíọ́lá,
ayáyí o,
tóní tóní
ayáyí o,
èrò ọjà olówó
jalolo jalolo.
Abíọ́lá ṣàmúbá lọ, Abíọ́lá Abíọ́lá dá ìró ló sanwó mi lọ́wọ́lọ́wọ́, èrò ọjà olówó
Jalolo jalolo.
Abíọ́lá ló sanwó mi, èrò ọjà olówó
Jalolo jalolo.
Bíọ́lá ọkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́, ọkọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì òwúrọ̀, ọkọ̀ pépépé ti alẹ́ ta, ọ̀rọ̀ Abíọ́lá rèmí yeye,
Jalolo jalolo.
Abíọ́lá máa wọlé
máa rọra.
Abíọ́lá bámi tọ́jú Josiah Akíndé, Akíndé mi Josiah ọlọ́lá mo bá lọ, ọ̀rọ̀ tiwọ́ náà
Àdáyọ̀.
Akíndé mi bọ̀bọ̀, mi ò mọ Wọn pé ò ṣe o, Akíndé mi.
Mi ò mọ̀ wọ́n pé ó ṣe.
Josiah ọmọ Akíndé, mi ò mọ wọn pé ò ṣe o, Josiah.
Mi ò mọ̀ wọ́n pé ó ṣe. Ogun yan lẹ́lẹ́, ó gbé mọ́ ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó yí lọ. Òrùka dẹ̀dẹ̀, ó gbé mọ́ ọ̀rẹ́ rẹ̀, ọ̀rẹ́ rẹ̀ ò jẹun tó yí lọ. Ó pọ̀rẹ́ pọ̀rẹ́, ọ̀rẹ́ ò dá ẹ lóhùn. Mi ò mọ̀ wọ́n pé ó ṣe.
Ó jí lérò ní tèmi lọ́wọ́lọ́wọ́, Mr. Efosa ìmẹ̀yáyò ìmẹ̀yá gágá, àwọn tí Edo State yẹn mo bá ròde ìmẹ̀yá gágá. Efosa asọ̀nbọ̀bọ̀, asọ̀nbọ̀bọ̀ with nice character. Efosa yẹ́rọ ní tèmi ẹni rẹ̀. Efosa ọmọrúyì, Ẹ̀fọ́sà ìmẹ̀yà gágá ìmẹ̀yáyó, àwọn tí Edo State ti wá ní. Ẹ̀fọ́sà, you go dey see money dey use as you like o, see money dey use
As you like o.
You go dey see money dey use, Ẹ̀fọ́sà.
As you like o.
You go dey see money dey use o.
As you like o.
You go dey see money dey use.
As you like o.
You go dey see money dey use, Ẹ̀fọ́sà.
As you like o.
Ẹ̀fọ́sà yé mo bá ròde.
As you like o.
Ìyàn tí Máyọ̀wá Adélẹ́yẹ.
As you like o.
You go dey see money dey use o.
As you like o.
You go dey see money dey use, Efosa, as you like o. Shola Brighter, as we dey celebrate, as we dey jubilate, as we dey pop champagne o, our enemy dem go dey fall yakata. Ó wá dilé ronì tèmi, Agúnbíadé ìfẹ́yìnwá, ìfẹ́yìnwá ọmọ Agúnbíadé, social worker nílùú Canada o, ọ̀rẹ́ fún mi láàyò bèbí, ìfẹ́yìnwá mi ọmọ Agúnbíadé, Adéjọkẹ́ fún mi láyọ̀ ní kínkín, ẹ kú àdúró tí o. Ó wá dilé rọ ní tèmi, Cecilia Monísádé, Cecilia Monísádé Arówólò, Monísádé mo bá ròde, Arówólò ń bẹ ní Canada, Monísádé àjọ wà nílùú Canada. Ẹ tọ́jú fún mi láyọ̀ ọlọ́jọ́ bí, ìwọ lọmọ ọ̀dọ́ bá òsì o, ọmọ lọ́ra yé mo bá ròde, ọ̀rá gbogbo mòró, ìwọ lọmọ amúkàrà sábẹ́ wùjẹ, kùkàrà tàbù nílé adó tiẹ̀ ṣì kókó, ìwọ lọmọ eléyìí ṣeré gbòdòrè, ìwọ lọmọ eléyìí ṣèkiri kan tó, ìwọ lọmọ èyí gbà mí àbàgbà mi, ìwọ láyà Àkúrẹ́ olóyè mẹ́kọ̀ọ́, Àkúrẹ́ olómi méjì mọ̀rẹ́, amúdàsílẹ̀ fogun ẹnu pani. Michael Adélẹ́yẹ o, ẹni fún mi láyọ̀, fún mi láyọ̀ ọlọ́jọ́ mi, ẹni retí mo bá ròde, ó ní Àkúrẹ́ ti dé o.
Àkúrẹ́ mà ti dé o. Àkúrẹ́ mà ti dé o.
Àkúrẹ́ lẹ́rí yẹn o.
Àkúrẹ́ mà ti dé o.
Àkúrẹ́ olómi méjì.
Àkúrẹ́ mà ti dé o.
Wọ́n pé jèjì làlà ó ṣe.
Àkúrẹ́ mà ti dé o.
Àkúrẹ́ ti dé o.
Àkúrẹ́ mà ti dé o.
Àkúrẹ́ lẹ́rí yẹn o.
Àkúrẹ́ mà ti dé o.
Ó ṣe, mo dúpẹ́.
Àkúrẹ́ mà ti dé o.
Michael fún.